Wúrà mi hàn, kí n bá ti pàdé arúgbó bíi tìrabẹ́ lójú ọ̀nà, kí ni kí a ta lọ́rẹ kí a mẹ́wàá kùá. Àmọ́ yẹ ṣe ó bí 10 naira o, mi ìgbé kò pọ́n o. Ṣé mo rí arúgbó tèmi túṣ, arúgbó tèmi túṣ, mi ì ṣe arúgbó kẹ àkísà hàn. Àmọ́ kí n bá ti pàdé arúgbó bíi ti abẹ́ lọ́nà, kí a mẹ́wàá kùá. Ìyàmọ́rẹ́ òun, ìyàn bí dọ́là, ìyàn bí pounds, ẹ ṣe 1 pound, ẹ ṣe $1 mi àgbá lọ́rẹ̀ kò ṣọ́ra rẹ̀ kò jọ́ rẹ̀ pé bá ní $100, $300, millions. Ṣé wo gbọ́ bá ní mọ́ mú 10 naira kò mọ́ torí rẹ̀ pé o. Bá ti pàdé arúgbó bíi tèmi, arúgbó bíi tìra bẹ́ẹ̀, arúgbó kà ti dàgbà bẹ́ẹ̀, kà túṣì bẹ́ẹ̀, kó bá ti pàdé ra lọ́nà, kó a ta lọ́rẹ̀ kó a mẹ́wàá kó a kó já ṣàdúrà kó ọ́. Àdúrà kà bá ti ṣe kó ọ bẹ́ẹ̀ ṣe láàmọ́ lórí tipẹ́ tipẹ́ tipẹ́. Èsùn kà rè, èsùn kà yẹ́. Àmọ́ kó bá mọ̀ bó fẹ́ gbàdúrà lẹ́rùn mi, mọ́ gèmí ní 10 naira, 20 naira, 50 naira, 100 naira, mi ìfẹ́ rí kété hàn ni. Èyí kò àmú atamílọ́rẹ́ bẹ̀rẹ̀ láti 10,000 sókè, 10,000, 20,000, ẹgbẹ̀rún lọ́nà ọgbà kan ti ṣe é pé ní ìjàre rán mi létí ra hàn. Ó yẹ kó àmú ata lọ́rẹ́ lè mọ́ gèmí rí oko pọ́n o, mi fẹ́ o. Èyí kò bá ti dára, mo ṣe rẹwà, mo súnmọ́, kárúgbó mi súnmọ́, mo fáìn bẹ́ẹ̀ yìí. Ẹ́ ọ̀nìkan àyà tóòsì mi bí mo ṣe fáìn, àwà tóòsì arúgbó, èyí lọ́ra rẹ o. Ṣàgbọ́n mo wí sí ọba àná. Èwo lílá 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 ni kò mú akwa ìrora arúgbó ra wá, ká yóò àṣàdúrà kọ. Àdúrà kàbá ti mú irun funfun, kàbá ti mú ṣe kọ́, àmọ́ lórí, mọ́ lórí. Ṣe ni kò gbọ́ràn o, ṣeré o,